Ẹ̀wẹ̀, ọjọ́ kú náà ní ọjọ́ ìsinmi. Túndé Mákindé ó di ẹni àná. Ẹnjìnìà Dr. Túndé Mákindé náà ni ó ti fi ilẹ̀ ṣe aṣọ bora, eléyìí tí ó sì jẹ́ pé ipa ribiribi eléyìí tó kó nígbà tó wà lókè pẹ̀ ló mú ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ pẹ̀lú gbogbo àwọn tó nífẹ̀ẹ́ rẹ̀ péjọpọ̀ láti ṣe àṣálẹ́ orin àti ìmọrírì rẹ̀, ìfirírì rẹ̀ hàn ló mú wọn kí wọ́n ṣe ní ìlú Oǹdó. Akọ̀ròyìn wa David Awópẹ̀tù náà ló wà níbẹ̀. Ẹ gbọ́ bí ètò àṣálẹ́ orin àti ìmọrírì rẹ̀ ọ̀hún bí ó ṣe lọ.
Olóògbé onímọ̀ ẹ̀rọ Dókítà Túndé Mákindé, tí ó sì tún jẹ́ ẹni ìránṣẹ́ Ọlọ́run, jẹ́ ògbóǹtarìgì ènìyàn tí ó ń dátọ́ lẹ́nu ìgbín nígbà ayé rẹ̀. Ìdí nìyí tí ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ṣe péjọ láti ṣe ayẹyẹ orin àti àṣálẹ́ èrè iṣẹ́ rere fún un. Gẹ́gẹ́ bí àlàkalẹ̀, alẹ́ náà jẹ́ alẹ́ ìròyìn iṣẹ́ rere olóògbé, èyí tí ó mú kí ọ̀pọ̀ ènìyàn jàǹkànjàǹkàn wá láti orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àwọn ohun tí ó farahàn níbi ayẹyẹ ọ̀hún náà ni orin àdákọ láti ẹnu àwọn akọrin.
It is well with my soul. It is well, it is well with my soul.
Lẹ́yìn orin àdákọ ọ̀hún náà ni àwọn ọmọ olóògbé Túndé Mákindé ròyìn fún gbogbo ènìyàn irú ẹni tí bàbá wọn jẹ́.
He helps me to put it, he puts me through and helps me. And whenever he notices that I'm going to go through something that is going to cause me to make a mistake, he makes sure that I don't pass through that. Especially if he has gone through that, he made sure that I won't pass through that.
Ẹ̀kọ́ kíkà nínú Bíbélì ni a gbọ́ láti ẹnu àbúrò olóògbé, Ọ̀nàrẹ́bù Abíọ́lá Mákindé, ẹni tí ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tí ó wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìlú Àbújá.
For your sake, we are killed all day long. We are accounted as sheep for the slaughter. The last verse. Yet, in all these things, we are more than conquerors through him who loved us. May the Lord bless the reading of his word.
Lẹ́yìn èyí ni àwọn eléré ìbílẹ̀ náà fi ijó àti ayọ̀ yẹ olóògbé Túndé Mákindé sí.
Ẹbí Mákindé àkú àdá o. Ọdún ọ̀jìnà sí ẹ bàbí. Ó dàbọ̀ o. Abọ́ tẹ̀sí. Abọ́ tẹ̀sí.
Olóògbé onímọ̀ ẹ̀rọ Dókítà Túndé Mákindé jẹ́ ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tí ó sì nífẹ̀ẹ́ gbogbo ènìyàn, ẹni tí ó ń ṣe iṣẹ́ rẹ̀ déédéé tí ó sì ń ṣe dáradára, ó sì jẹ́ àwòkọ́ṣe fún ọ̀pọ̀ ènìyàn. Láti ìlú Oǹdó, David Awopẹ̀tù ló ń jábọ̀ ìròyìn fún ìkànnì Kaftan.